Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ ọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé. Ó ti ṣẹlẹ̀ o. Ó ti wá ṣẹlẹ̀ báyìí. Lọ́wọ́ yìí, ó tiẹ̀ ti wá di wípé ogun ti wọlé tán, ṣùgbọ́n wọn ò tí ì fẹ́ sọ fún wa pé ogun ti wọlé ni. Ṣùgbọ́n gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ogun ti wọlé, ká má tanra wa. Ó ti ṣẹlẹ̀ báyìí. Ṣebí láìpẹ́ yìí ni àwọn tí wọ́n lọ, tó ń bọ̀ láti ìpínlẹ̀ Kano, tí wọ́n lọ fún wedding. Láìpẹ́ yìí ni mo sọ ìròyìn yẹn pé àwọn kan ń bọ̀ láti, wọ́n ń bọ̀ láti Kano, wọ́n lọ sí Plateau State lọ ṣe wedding. Tí wọ́n dẹ̀ dé àdúgbò kan ní ìpínlẹ̀ Plateau, tí wọ́n ní àwọn ò mọ̀nà, wọ́n ní káwọn kan rọra béèrè ọ̀nà lọ́wọ́ àwọn ará àdúgbò kan. Ibẹ̀ ni àwọn ará àdúgbò yìí ṣe rí i pé okay, ó dàbí àwọn eléyìí wọ́n rán wọn kó wá pa àwọn nìkẹ́ tó mọ̀ tó ṣẹlẹ̀. Àwọn ará àdúgbò wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ́n dáná sun ọkọ̀ táwọn ará bíi gbé, àwọn tó ń bọ̀ láti ìpínlẹ̀ Kano ni o, tó wá ṣe wedding ní Plateau. Ká tó mọ̀ tó ṣẹlẹ̀, níbi tó ti ń béèrè ọ̀nà ni àwọn ọmọ Plateau wọ́n dáná sun mọ́tò, wọ́n dẹ̀ pa nínú àwọn èèyàn bíi 13, wọ́n pa èèyàn bíi 12. Ìkan nínú wọn escape. Láìpẹ́ yìí ni mo sọ ìròyìn yẹn. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ìdí tí mo fi pariwo pé ó ti wá di ogun, òun rèé o. Bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn títí ìpínlẹ̀ Kano, àmọ́ ibi tán ti wá, ṣùgbọ́n wọ́n padà lọ sí abúlé yẹn o. Wọ́n dáná sun gbogbo àwọn ilé tó wà nínú abúlé, wọ́n dẹ̀ pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Ìròyìn tó ń dé bọ́ alákòókò ọ̀wọ́ rèé o. Ẹ̀ṣẹ̀ tí wàá rí bó ṣe ń lọ sìn. Àti àwa need anybody kó tẹ̀ máa sọ fún wa pé ogun ti wọ̀lú. A need èèyàn kankan tó máa sọ fún wa pé ogun ti wọ̀lú. Bá a ṣe ń rí bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ó ti fi hàn pé ogun ti wọ̀lú o. Ẹ̀yin ọmọ Yorùbá, láìpẹ́ yìí ni àwọn ọmọ Ìgbò jáde, tí wọ́n sọ pé, in fact, àwọn àgbààgbà ilẹ̀ Ìgbò tí wọ́n kìlọ̀ fún àwọn gómìnà wọn pé àsìkò ti tó tí gbogbo yín máa jáde síta, tẹ́ máa jẹ́ kí àwọn ẹlẹ́ṣọ́ ààbò kí wọ́n jáde, tẹ́ máa pín wọn káàkiri, nítorí pé àwọn Fúlàní wọn ò ṣeré rárá. Àmì ló ti ń hàn yìí. Eléyìí ti fi hàn pé wọ́n fẹ́ dá ogun sílẹ̀. In fact, wọ́n ti dá ogun sílẹ̀ nílùú yẹn. Ẹnì kan ló mọ̀. Gbogbo àwọn tí eléyìí ṣẹlẹ̀ sí ní Nàìjíríà yìí náà ló ti ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n ìwọ tó tí ì dọ́dọ̀ ẹ̀ wá máa wò pé ṣé àwọn ará bíi ṣé wọ́n serious ṣá? Ọlọ́run má jẹ́ kí nǹkan burúkú kàn wá. Ó ti wá dojú ẹ̀. Àwa ti ń pariwo láti jẹ́ pé kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kán dákun, kí wọ́n jọ nítorí Ọlọ́run, kán bá wa dá olóyè Sunday Ìgbòho padà. Then kán dẹ̀ bá wa gba orílẹ̀-èdè wa, Yorùbá Nation, nítorí pé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, kò ní rọgbọ o. Pé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, àwọn ará bíi wọn ò ṣeré rárá. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Gbogbo àwọn tó ń pariwo pé 2027, òun ló wà lọ́kàn wọn. Mo ti wá, a ti wá rí bẹ́ẹ̀ pé ọ̀kan àwọn díẹ̀díẹ̀ nínú wọn, wọ́n ti jáde tán. Àwọn gan ti yí àwọn náà pé eléyìí ò ń sọ̀rọ̀ election mọ́ o. Bẹ́ẹ̀ ni, pé eléyìí ó dàbí kò ń sọ̀rọ̀ election mọ́ o. Bó dẹ̀ ṣe ń lọ rèé. Ìdí táwa fi ń pariwo jáde, ta fi ń sọ pé kí gbogbo ọmọ Yorùbá ká fi ìmọ̀ ṣọ̀kan rèé. Lọ́wọ́ ẹ̀ lórí ìròyìn tí ó dé bá wa lákòókò ọ̀wọ́ nípa bí wọ́n ṣe bá àwọn gbésùmọ̀mí ṣe wọ ìpínlẹ̀ Plateau. Ó mà ṣe o. Níbi táwọn ẹni ẹlẹ́ni ti ń sùn, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dáná sunlé. Wá dàbí nǹkan tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue yẹn. Wọ́n tún fẹ́ máa lo irú àwọn style bẹ́ẹ̀ yẹn, káwọn èèyàn máa sùn lóru, kí èèyàn máa sùn báyìí kó má lè di ojú méjèèjì. Òun ló wọ́n ń sọ yìí o. Kó má lè pa ojú méjèèjì dé.
Òun ni nǹkan tí wọ́n ń sọ yìí o. Ìbẹ́yìn náà rí bó ṣe ń lọ. Àfi kí Elédùmarè máa gbà wá ni o. Yorùbá Nation òun nìkan ni ọ̀nà àbáyọ. Lọ́wọ́ yìí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn lọ́tùn, wọ́n ti ń pa àwọn èèyàn lósì. Dó wọ́n ní gómìnà ìpínlẹ̀ Plateau, wọ́n ti jáde tán, ṣùgbọ́n wọ́n ní àwọn arábí wọ́n pa oríṣiríṣi ní ìlú yẹn, wọ́n dẹ̀ sá lọ. Lọ́wọ́ yìí tí ó ti wá yí everybody ń sìn wípé ogun ogun ló bẹ̀rẹ̀ yìí o. Ogun ńlá òun ló bẹ̀rẹ̀ yìí tí àwọn tí ó pé kò tí ì dé ọ̀dọ̀ wọn, wọ́n ń wò pé bí a ṣeréṣeré ni. Kò tí ì dọ́dọ̀ àwọn kan, wọ́n ń wò bí a ṣeréṣeré ni. Ṣùgbọ́n ẹnì kan òun ló mọ̀. Ṣé àwọn títí ìpínlẹ̀ Benue ń sìn, ẹ máa sọ fún wọn pé ogun ti dé, wọ́n máa sọ fún yín pé kò sí nǹkan tó jogun. Àà, àwọn gan ò ní, wọn ò ní fẹ́ tẹ̀, àwọn gan ò ní fẹ́ sọ̀rọ̀ jù because ojoojúmọ́ ló ń ṣẹlẹ̀ ládùúgbò wọn. Ní báyìí, àwọn títí ìpínlẹ̀ Plateau òun lélẹ́yìí tuntun ló tún ṣẹlẹ̀ sí o. Lọ́wọ́ tí àwọn kan, in fact, bí gbogbo ẹ̀ ṣe ń lọ sótú wá dé bí pé àwọn Fúlàní yìí wọ́n mọ̀ọ́mọ̀ tọ́jà láti dà lúrú ni. Ìdí rèé tí gbogbo wa fi gbọ́dọ̀ jáde tán. Ọmọ Yorùbá nílé lóko lájò, ẹ jẹ́ kí a tètè jáde tán, ká fi ìmọ̀ ṣọ̀kan, ká pariwo wọn síta. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa pín Yorùbá Nation. A fẹ́ máa lọ́ ń lọ wa, a lè continue báyìí. We can't continue in this manner. The way tí àwọn arábí ṣe wá fi ìpànìyàn tó fi wá jẹ wọ́n lógún báyìí, kò yé wa o, kò yé wa o. Ó ti wá kọjá be careful. Ó ti kọjá be careful. Lọ́wọ́ yìí, àwọn èèyàn ti wá sọ pé ọmọ kólúkálùkù máa ṣọ́ gbogbo àgbègbè ẹ. Èèyàn kan tiẹ̀ jáde láìpẹ́, ó ní pé helicopter, tẹ bá ti rí helicopter ládùúgbò yín tó kàn ń lọ tó ń bọ̀, tó ń lọ tó ń bọ̀, kẹ́yìn ọ̀dọ́ kẹ́ tètè ya pera yín jọ, ẹ má jẹ́ kán balẹ̀ o. Àwọn agbésùnmọ̀mí, iṣẹ́ láabi tán fi ń ṣe ń sìn nìyẹn. Ẹ̀yin náà èèyàn kan tẹ̀ béèrè pé ta ló fún wọn ní helicopter tó ń lò, níbo lọ́n ti ń rí helicopter tí wọ́n ń lò? Ara nǹkan tá à ń sọ nìyẹn. Èèyàn kan sọ pé if you ask me, na who I go ask. Òun lọ̀rọ̀ yìí bá dé báyìí o. Àwọn wo ló ń fún wọn ní helicopter tó máa fi gbé àwọn agbésùnmọ̀mí lẹ̀, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ni máa dúbú àwọn èèyàn? Àfi kí Ọlọ́run Elédùmarè kí ó ṣọ́ wa. Yorùbá Nation òun ni ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation òun ló lè ṣe. Bẹ́ẹ̀ ni, a ní rí jù báyìí lọ, ẹ̀yìn èèyàn wa, lórí eléyìí. A ó máa bẹ o. Ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò. Ẹni tó bá ní a má bọ̀, òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.